Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Iremide Aláríyá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé èmi ò kí ń fún yín lófo rárá. Mi kì í máa ń mú òfo wá fún yín rárá rárá. Ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà kẹ́ lọ wo Kútere lórí Tókẹ́ Jamiu TV. Ẹ gbádùn ẹ̀ gan ni. Kútere, fíìmù tó ládùn, tó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àtòyé ni. Ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà kẹ́ lọ wò ó. Kẹ́yìn náà lè wá fún mi ní kíní. Ẹ̀yin tèmi, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀ láàárín Kútere àti Ṣàngótẹ̀dó báyìí lórí ìyàwó ẹ̀, ìyàwó Ṣàngótẹ̀dó tí Kútere mú sọ́dọ̀? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin tèmi, ibi tẹ́tí mú owó tẹ́tí fi ń ra ṣe, tẹ́tí fi ń ṣe data kò ní tán níbẹ̀ o. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, mi ní rí ju báyìí lọ. Ó dàbọ̀, ire o.